Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Wọ́n gbé wọ́n Gurexi ní accident. Arífà òde jáde, onírọ́ ló ń pa. Oní kò ní accident, oní kò ní accident. Ó tún fẹ́ fi kówó jẹ ni. Ó ti gbàgbé pé sọlọ́dọ̀ bíntín gbogbo yín tẹ wà ń bẹ̀ wàá lọ máa yọjú sí àwọn nǹkan tí ò kàn ẹ́ káàkiri. Ṣé o ti rí sìn? You will prove your point níbi tó you will prove yourself. Ó ti kàn dín nínú yọ̀, ìwọ olòṣàláyé bàjẹ́.
I'm not asking you to say anything. I'm
No, ó yé mi, expounder. Èmi náà pòwe fún yín ní bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ti yé yín.
So okay, that's fine. That's all right then. That's okay.
So ẹ jẹ́ kí n kúrò lórí ẹ̀. Concerning this corona issue.
Wọn petitions táwọn 15 tó wà nínú ilé wọn.
Olórí olórí bù. Change ẹ̀ ni mo fẹ́ kàn change position. Two big screen, no, tó máa jẹ́ two big screen lókè. Tó máa jẹ́ two big screen lókè. Alright, ibo lẹ ti change ẹ̀ ná? Níbo nìyẹn? Níbo ló máa ń gbé sí? Ah, ok, eléyìí mo ti rí. Ok, mo ti rí. Mo ń bọ̀ ná, kì í ṣe lè ná.
Can you do my hair? I finished losing my hair right now.
Mo ń bọ̀.
And will you not do my hair?
Kí ló?
Can you do my hair?
Ok. Ó yá, ta ló máa pray? Ta ló máa fún wa ní opening prayer? Opening prayer, opening prayer. Ta ló máa fún wa ní opening prayer?
Ṣé wúrà bùnmi máa lọ àbí ta ni àbí daddy Mr. Aríṣe? Ta ló fẹ́ lọ náà?
Connected.
Okay, ó yá, don't worry, don't worry, let me pray.
Ọ̀ya, ẹ jẹ́ ń pè. Èmi wò pé bóyá a máa réèyàn tó fẹ́ lọ fún mi. Ìyá Ọ̀yọ́ tíá. Ìyá Ọ̀yọ́, happy birthday. Happy birthday ma. Ìgbà ọdún ọdún kan ni o, ìṣẹ́jú kan ní péré láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe ṣe ọdún òní, ẹ máa ṣàmọ́dún mọ́dún, ẹ máa ṣe ọdún mọ́dún lágbára Ọlọ́run. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rí ọmọ obì látẹ. Lágbára Ọlọ́run, a máa máa rí yín lórúkọ Jésù. Ẹ ò ní ṣá, ẹ ò ní tí, ẹ ò ní tí ṣílẹ̀ tẹ̀. Lágbára Ọlọ́run, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe dúró ti Joseph Alọ́ba lórí justice yìí, lágbára Ọlọ́run, ibi tẹ́ ti rokore àti ibi tẹ́ rokore sí, ọ̀run máa dìde ìrànlọ́wọ́ fún yín. Ìrànlọ́wọ́ aláìníye, ọ̀run máa gbé, ó máa gbé dìde sí yín lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ aláìníye, ọ̀run máa gbé dìde sáwọn ọmọ yín lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, nílé ọkọ tẹwà yẹn, ẹ ò ní fẹ̀yìntì sunkún ọkọ. Lórí ọmọ, ẹ ò ní fẹ̀yìntì sunkún ọmọ. Lórí ayé, ọkọ ò ní fẹ̀yìntì sunkún yín. Lágbára Ọlọ́run, àkókò tí iṣu yín bá máa jiná lórí àwọn ọmọ yín, wọn ò ní fi yín ṣàwátì. Ẹni ẹlẹ́ni kò ní gbàṣe yín ṣe lórí ọmọ yín. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe yín ṣe nílé ọkọ yín. Orí ọmọ náà ní gbàṣe yín ṣe ní àárín ọmọ bàbá yín, láàárín ọmọ ìyá yín. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe yín ṣe lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe lé lọ́dún kan yìí, Lágbára Ọlọ́run, ẹ máa máa lé sí nípa owó, ẹ máa máa lé sí nípa ọlá, ẹ máa máa lé sí nípa ọrọ̀, ẹ máa máa lé sí nípa ìgbéga. Ìgbéga, ìgbéga ló máa máa jẹ́ tiyín. Ẹ ò ní wálẹ̀ lórúkọ Jésù. Láṣẹ Èdùmàrè, láàárín ọmọ bàbá yín, láàárín ọmọ ìyá yín, láàárín ẹbí yín, nídìílé ọkọ yín, lágbára Ọlọ́run, ẹni àkọ́kọ́ lẹ máa máa jẹ́. Ẹ ò ní di èrò ẹ̀yìn. Orí lẹ máa máa jẹ́, ẹ ò ní dìrù lórúkọ Jésù. Àwọn ọmọ yín náà, ògo wọn yóò búyọ kárí ayé, òkìkí wọn yóò tàn kárí ayé. Lágbára Ọlọ́run, ayé ò ní fọwọ́ bògùn àwọn ọmọ yín, ọ̀tá ò ní fọwọ́ bògùn ọmọ yín. Ọfọ̀ ayé, àránsí ayé kò ní bà yín tọmọtọmọ, kò ní bà yín tọkọtọkọ. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, ilé yín yóò máa tòrò, ọ̀nà yóò máa tòrò. Gbogbo àwa tá dẹ̀ wá péjọ náà, táwa ń yọ̀, tá à ń celebrate yín lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, àní mo rórí ọmọ, àní mo bójú ọmọ o. Láṣẹ Èdùmàrè, justice náà wà àdẹ̀parí lórúkọ Jésù. Mo dẹ̀ gbàdúrà fún òsì wa náà ní orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, Madam Comfy, lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń bọ́ lórí ire yọ̀, tẹ́tẹ̀ mú tẹ́tẹ̀ ń jà fún ẹni tó fẹ́ mu, tó fẹ́ mu, tó fẹ́ fi ọwọ́ lágbá lójú. Láṣẹ Èdùmàrè, ọ̀run máa máa gbèjà yín jà. Ọfà yóò ní bà yín lórúkọ Jésù. Ọfà yóò ní bà ọmọ yín lórúkọ Jésù. Àránsí ayé, àṣàṣì ayé kò ní wọ̀n yín lórúkọ Jésù. Orí yóò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dè. Ayé ò ní rí yín mú, ọ̀tá ò ní rí yín gbéṣe, ìmọ̀ ọ̀tá ò ní jọ lórí ayé yín. Gbogbo májẹ̀mú òkùnkùn lórí ayé yín, ọ̀run fagilé lórúkọ Jésù. Gbogbo àkọsílẹ̀ èṣù lórí ayé yín, ọ̀run yóò fagilé lórúkọ Jésù. Gbogbo àwa tá dẹ̀ wá péjọpọ̀, tá dúró ti Joseph Alọ́ba ní tòótọ́ pé à ń wá ìdájọ́ òdodo fún ọmọ wọn, ní orúkọ Jésù, àní mọ sàrí ọmọ, àní gbọ́mọ gbìn, àní gbọ́mọ sí, àní fojú sunkún ọmọ, àní mọ sàrí ọmọ. Orí wa ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá àwọn wa ò ní gbàbọ̀dè, ayé ò ní rí wa mú, ọ̀tá ò ní rí wa gbéṣe o. Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́yẹ fọ, òkè òkè la máa máa lọ, a ò ní relẹ̀ lọ́lá Olúwa. Lágbára Ọlọ́run, justice tàdéwáì a máa rí, aṣẹ́ ìrọ̀rùn máa wọnú ayé wa, ó máa wọlé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù sọmọlọ. Ọ̀run yóò dá wa láre, ìdáláre yóò jẹ́ tiwa lórí justice yìí, ìdáláre yóò jẹ́ tiwa. Ojú yóò ti gbogbo àwọn ọ̀tá justice yìí, ojú máa ti gbogbo àwọn ẹni bí àwọn ẹni èké nínú justice yìí. Ọ̀run máa fi ìtìjú àtàbùkù, ó máa gbé wọ̀ wọ́n. Ọ̀run yóò gbé wa lékè, á wà láìléwu. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fáyà, ẹ ṣé mà.
Yes, thank you. Thank you so much. Ẹ ṣé gan ni, Mummy Ìlérí Olúwa. Thank you so much for that wonderful prayers. Mummy Títáyọ̀, ṣé ẹ fẹ́ bá wa sọ ọ̀rọ̀ ìyànjú or prayers? Do you want to pray?
Hello.
Hello, ma.
Okay. Our sister, our mother, Ìyá Ọ̀yọ́. Firstly, you are very pretty. Ẹwà ògo Olúwa ó máa máa tàn sí nínú ayé yín. Oore ọ̀fẹ́ Olúwa kò ní kúrò nínú ayé yín. Gbogbo nǹkan tẹ́ fi ń dán, tẹ́ fi ń dùn lójú àwọn èèyàn, Ọlọ́run ò ní paná ẹ̀. Lórúkọ Jésù, ọgbà ọdún ọdún kan láṣẹ Èdùmàrè, ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo àwọn ọmọ yín, ayọ̀ ayọ̀ bẹ́ẹ̀ ṣe ń rí wọn tínú yín dùn, ẹ̀ ní rí bànújẹ́ ní orí àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọdún tẹ máa ṣe tó kù láyé yín, ẹ máa ṣe nínú ọlá, nínú ọlà. Ẹ ní àní rí ogun àìsàn, àní wọn ní pè wá pọ̀ pé ká dáwọ́ àìsàn fún yín. À ń rí yín, à ń yọ̀. Bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù. Ẹ máa ṣe ọdún mọ́dún, ẹ máa ṣoṣù mọ́ṣù. Mi ò mọye tẹ́ ẹ pé, but you will celebrate many, many more years in the land of the living in the mighty name of Jesus. You shall continue to see the glory of God in your life, over your children, in the mighty name of Jesus. We are looking for justice for Mohbad. We shall get it in the mighty name of Jesus. Lójú ẹ̀mí yín, bẹ́ẹ̀ ṣe wá ń ja justice fún Mohbad, ẹ̀ ń wá justice fún Mohbad, ẹ̀ ní jẹ̀bi lórí ẹ̀ lórúkọ Jésù. Àní gbúròó ìbànújẹ́ lórí yín.
A tún máa péjọpọ̀ lórí yín láti ṣe another birthday in the next year in the mighty name of bá a ṣe péjọpọ̀ lórí yín, àwa tá à ń bá yín yọ̀ yìí, lágbára Ọlọ́run, wọn ò ní dúró dúró ọjọ́ kan, ìdúró ìṣẹ́jú kan fún gbogbo all of us ní orúkọ Jésù. I'm really sorry, ọ̀rọ̀ Yorùbá yẹn gan, oh, is difficult, but God has answered our prayer over you in the mighty name of Jesus. You will celebrate many, many more years. In Jesus' mighty name I pray. Amen.
All right. Thank you. Thank you so much. Mommy Titayo, ẹ ṣé gan ni. Thank you for that prayers. Àríṣe iṣẹ́ wa ń bẹ̀, Mr. Àríṣe.
Wà ń bẹ̀ o.
Ẹ kúrọ̀lẹ́.
Kúrọ̀lẹ́ mà.
Yes.
Àwọn sì lè wà nínú ọkọ̀. Ìyá wa ìlú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí òwe Yorùbá.
Mr. Arisha, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Madam Comfy, ẹ jọ̀ọ́, ẹ check comment. Àrà èèyàn kan jẹ́ àrà, ó ń bá yín sọ̀rọ̀. Ó ní, "Mummy Comfy, please ma, accept my follow request.
Daddy Prince náà
I have a message to pass across, ma." Ṣẹ gbọ́ mà?
Daddy Prince náà bá yín sọ̀rọ̀. Àwọn méjèèjì ni mo ti rí comment wọn. Prince ní kẹ́ ẹ check account yín. Ìyá Ọ̀yọ́, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, wọ́n ní àfitìẹ́lẹ̀ gbọ́tẹ̀nẹ́lẹ́ni, Ọlọ́run ló ń bá a mójútó títí ẹ̀. Sẹ́rí àtìgbà tí mo ti mọ̀ yín, mo ti mọ̀ yín láti orí platform làbí sígbà tí ẹ bá sọ̀rọ̀ téèyàn ò ní rí làákàyè mú jáde ńbẹ̀. Happy birthday to you, ma. Ìgbà ọdún ọdún kan ni. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ fi ọwọ́ yín tí ẹ fi kúrò láyé, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ fi ọwọ́ gbé ọmọ sí i. Àwọn obìnrin tọ́lọ́run fún yín, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n sí léyà. Àwọn ọkùnrin yín, wọn ò ní sí aya fẹ́ bíi ti wù mí. Gbogbo èso tó jáde lára yín, Ọlọ́run á ṣe ní èso gidi. Gbogbo ìdílé yín, Ọlọ́run ò ní fi ọwọ́ bàjẹ́ kàn. Gbogbo nǹkan tẹ́ ń rí tí ẹ fi ń dunnú, àwọn nǹkan tẹ́ ń rí tí ẹ ń yọ̀ lé lórí, Ọlọ́run ò ní fi ìbànújẹ́ sí kankan nú wọn. Ọlọ́run wọlá pé inú kan àtọkàn kan tí ọ̀tá bá gbógun lọ́tún lósì, ó máa padà sí orí wọn ní agbára Ọlọ́run. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo kíbi tẹ́ bá rìn sí láyé, àbí tí àwọn ọmọ yín bá rìn sí láyé, wọ́n mọ̀ pàdé aláàánú ni. Ọlọ́run wọlá pé ẹ nínú méjì lórí kọ́sítà gbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ibi ojú kan tẹ́ wà náà lẹ sì wà pé ah, nǹkan tá à ń wá yìí dandan agbọ́rọ̀ rí ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lájọ bẹ̀rẹ̀ tán ti kú sọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti bẹ̀rẹ̀ lájọ bẹ̀rẹ̀ tán sì ń ṣubú lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ṣe wọ Ọlọ́run ni. Alihamdulilayi pé Ọlọ́run ò sí èmi àti yín lọ́nà, ìyẹn gangan ó tọ́pẹ́ lọ́tọ̀. Ọlọ́run tí ò wá sí yín lọ́nà, tí ó sì mí lọ́nà, èrè tó yẹ ká jẹ tó yẹ pé ààrẹ tí èrè lọ́dọ̀ ẹ̀dá kankan, ẹ̀dá tọ́lọ́run dá kankan, ọ̀dọ̀ Ọlọ́run gangan láti ń retí ẹ̀san nǹkan tá à ń ṣe. Ẹ̀san tó tọ́ sí wa lólórí, Ọlọ́run á ṣe fún gbogbo wa lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní the justice for Mohbad yìí tó jẹ́. Gbọ́ mi padà báyìí. Jọ́sẹ̀ ń gbọ́ mi kọ́ọ̀kọ́ wọlé ni.
A ti ń gbọ́, a ti ń gbọ́.
Gbogbo àwa tá a bẹ̀rẹ̀ kọ́ọ̀sì yìí tó jẹ́ inú kan àtọkàn kan là ń lò, Ọlọ́run á fún wa lẹ́san rẹ̀. Ẹ̀yin ìyá, because ẹ̀yin náà mo máa ń ṣàdúrà fún jù, torí ẹ dúró, ẹ dúró. Any life, any platform láyé tá a bá lọ, tí n bá dé platform, tí n bá ti rí inú mi máa ń dùn ni.
Because tá a bá rí ọkùnrin ẹyọ kan, a máa rí ẹ̀yin ìyá wa yìí, ẹ̀yin lẹ máa jẹ́ bí méje bẹ́ẹ̀. Tọkùnrin bá pọ̀ jù ní mẹ́ta. Ọlọ́run tó darí yín sí ọ̀nà tó ní bí lọ́nà o, ibẹ̀ sì ni kẹ́ ẹ tẹ̀lé tẹ́sí kúrò bẹ́ẹ̀. Alihamudulilayi, pọ́lọ̀ ò sí yín lọ́nà. Ọlọ́run tí ó sì yín lọ́nà, ẹ̀san tó yẹ kó tọ́ sí yín, kó tọ́ sí àwọn ọmọ yín, Ọlọ́run á san fún wọn. Olówó ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa tá a bá jẹ́ Muslim, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ka Fatiha kan àti kùrìsíwù kan fún ìyá Ọ̀yọ́. Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Wala ta'khudhuhu sinatun wala nawmun. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
Treasure. Oya,
La yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim.
Put that.
Àmín ya Allah. Àmín ya Allah. Ọlọ́run àgbà, Ọlọ́run ọlọ́jẹ̀ pẹ́ láyé yọ̀yọ́. Ẹ pẹ́ pẹ́pẹ́, ẹ wà nílò nínú ìnira lágbára Ọlọ́run. Ẹ ní fìnira lògbà lágbára Ọlọ́run. Ọlọ́run ní pa kankan ọmọ yín lójú náà, àwọn ọmọ yín. Gbogbo àwọn olólùfẹ́ yín, Ọlọ́run ní fara ní ẹni tí ara ó ní tí ó ní yín. Ọlọ́run gbàdúrà wa.
Thank you. Ẹ ṣé. Thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pọ́n ìyá Ọ̀yọ́ ilé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe birthday fún wọn. Ìyá Ọ̀yọ́, ẹ máa jó nírọ̀lẹ́ yìí o. You are going to dance, dance, dance. You are going to dance. So ẹ jẹ́ kí n.
Disconnected.
Let me play some songs. No, put it down. Oh, why you
Connected.
Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́.
Do you even know To lose someone?
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe birthday fún ìyá Ọ̀yọ́ o.
Ọjọ́ ìbí ṣe pàtàkì.
Kí ló dé tó fi ń stop? Ẹ bá mi gbé Ìyá Ọ̀yọ́ sí the other side. Ẹ bá mi gbé Ìyá Ọ̀yọ́ sí the other side. Wọ́n lè máa rí Ìyá Ọ̀yọ́ dáadáa.
Ṣe kókó.
Thank you so much.